Ẹ̀yin èèyàn, kan lára àwọn èèyàn tó súnmọ́ olóògbé Bùnmi Akínàánú Adéoyè táwọn èèyàn mọ̀ sí Omijé Ojú Mi ti jáde láti wá sọ ohun tó ṣẹlẹ̀ gan pàtó. Gbajúmọ̀ olórin ilẹ̀ wa Akínọlá Ayọ̀ọ́lá Michael táwọn èèyàn mọ̀ sí Aláyọ̀ Melody Singer ló wá tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ lórí irú àìsàn tó ṣekú pa Omijé Ojú Mi àti ìdí tí wọn kò fi lè gbé kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Lẹ́yìn tó parí ọ̀rọ̀ lórí ohun tó ṣekú pa olóògbé Bùnmi Akínàánú àti báwọn ṣe gbìyànjú láti du ẹ̀mí rẹ̀ tó, ó yà bàrà lọ bá àwọn wòlíì tí wọ́n máa ń sọ pé àwọn ríran sáwọn gbajúmọ̀ lórí ayélujára. Sì ń jẹ́ kó yé wọn pé kí wọ́n yéé sọ àwọn ìran burúkú, àwọn ìran ibi tí wọ́n rí sáwọn èèyàn lórí ayélujára, torí pé wọn ò mọbi tọ́rọ̀ wọn yìí máa dé, àti pé ẹlòmíì lè gbé olúgbòhùn sára nígbà tí wọ́n bá ń sọ àsọtẹ́lẹ̀ wọn yìí, wọ́n sì lè ṣàkóbá fún gbajúmọ̀ tí wọ́n bá dárúkọ rẹ̀. Ó gbà wọ́n níyànjú pé tí wọn ò bá lè pe onítọ̀hún, kí wọ́n sọ fún un ní gbòǹkẹ́lẹ́ kí wọ́n gbẹ́nu wọn dákẹ́. Tọ́ ẹ̀yin èèyàn, ẹ gbọ́ ọ̀rọ̀ látẹnu Aláyọ̀ Melody Singer, kẹ́ ẹ sì jẹ́ ká mọ ohun tẹ́ ẹ rí sí ohun tó sọ yìí lábala àríwísí.
Mo kí gbogbo alàyè tó ń gbọ́ mi. Mo kí wa púpọ̀ púpọ̀ wípé a kú ìlédè Bùnmi Akínàánú, Omijé Ojú Mi. Lórúkọ Jésù, ọdún á jìnnà síra wọn. A ò ní kúkú oró, bẹ́ẹ̀ la ò ní kánjú kú. A kí wa púpọ̀ púpọ̀. A kí gbogbo ọmọ Nàìjíríà fún ìfẹ́, fún ìfọwọ́sowọ́pọ̀, fún ìgbìyànjú wípé kí Bùnmi kó lè wà láyé. Ṣùgbọ́n ohun tọ́lọ́run bá ti kọ, kò sẹ́ni tó lè yí padà. Mo kí gbogbo àwọn pastors pátápátá, gbogbo àwọn prophet. Wọ́n gbìyànjú, wọ́n ṣe tí wọ́n lè ṣe, wọ́n gbìyànjú, wọ́n gbìyànjú. Pàtàkì jùlọ, mo kí bàbá wa Prophet Taiwo Òjó àti Prophet Sam Òjó. Wọ́n gbìyànjú púpọ̀, nítorí pé ńgbà tó tó stage kan tí wọ́n wò pé kán gbé lọ sí India, àwọn méjèèjì ni wọ́n single-handedly láàrin ara wọn pé kẹ́nìkan ṣe visa, kó ra ticket, kẹ́nìkan dẹ̀ ṣe treatment. Ẹ̀mẹ́ta ni wọ́n ṣe application kó tó di pé, ṣùgbọ́n nítorí pé ohun tọ́lọ́run ti kọ tí ò ṣe yí padà, kó tó nígbà tó máa fi gba visa, kò ságbára mọ́. She's not fit to fly. Gbogbo bọ́n bàbá yẹn ṣe ń kánjú pé kán gbé lọ, àwọn doctor sọ pé no, she's not fit. Òun ló fà á tó fi wà ní Nàìjíríà tí ó fi lọ. Wọ́n gbìyànjú. Àìmọye ọ̀pọ̀lọpọ̀ prophet ni wọ́n ń gbàdúrà, ṣùgbọ́n ohun tọ́lọ́run bá fẹ́ kó ṣẹlẹ̀ ló máa ṣẹlẹ̀ tí ẹ̀dá kankan ò lè yí padà. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ kan ni mo fẹ́ bẹ̀ àwọn alàgbà wa. Ẹ jọ̀ọ́, káyé máa ríran sí àwọn onítíátà wa, olórin, àwọn celebrities wa. Tí Ọlọ́run bá fi ràn wọ́n wá, ẹ jẹ́ ká pe ẹni yẹn tá a bá lè pè bọ̀, ká máa ránṣẹ́ síyàn pé ó máa kúkú òjijì. Gbogbo wa náà, ikú òjijì ló máa pa wá, torí kò sẹ́ni tó plan fi kú tí ikú máa fi dé tó máa fi pa wá. Ṣùgbọ́n ká máa sọ lórí afẹ́fẹ́ nígbà táwọn kan gbé àfọ̀ṣẹ dání, táwọn kan gbé olúgbòhùn dání, tàdé ń dárúkọ ẹni yẹn. Ẹ wò bọ́n ṣe sọ pé Pẹ́lá ó máa lọ l'accident, ọmọ ẹ̀dẹ̀ lọ l'accident tó fẹ́ para ẹ̀. So ẹ jọ̀ọ́, gbogbo irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ jẹ́ ká stop ẹ̀, ẹ jẹ́ ká stop ẹ̀. Tẹ́ni prophet bá rí ìran kan, ẹ jẹ́ kó pe ẹni tó bá ríran sí. Tí ò bá ní contact ẹ, kó fàdúrà ràn lọ́wọ́, kó fàdúrà ràn lọ́wọ́. Ẹ má jẹ́ ká fọ ẹnìkan ká máa wé nǹkan tá a fẹ́ fi trend. Ẹ má jẹ́ ká wé nǹkan tá a fẹ́ fi trend. Àwọn ọ̀rọ̀ tí àwọn prophet tí wọ́n náà ń jíṣẹ́ yẹn, ẹlòmíì náà gbé olúgbòhùn sápò ibi tí wọ́n ti ń sọ, àfọ̀ṣẹ́ wà níbi tí ẹlòmíì ti ń sọ. Meanwhile, ilé ayé oníkálukú lógún tẹ̀lé lẹ́yìn. And for the fact that pé prophet kan lọ sọ pé ẹnìkan ó máa kú ńgbà báyìí, àwọn tó ti ń lépa ẹ̀ síbi tẹ́lẹ̀, wọ́n á lo advantage yẹn pé àwọn ló ń ṣe ẹnìkan kú ti sọ. Ẹ jẹ́ ká stop ẹ o. Àti contact àwọn agbófinró, wọ́n dẹ̀ sọ pé gbogbo nǹkan tẹ̀ ń sọ yẹn kò bá òfin mu. So ẹ má jẹ́ ká sọ nǹkan tí ò bá òfin mu, ó má jẹ́ pé wọ́n máa fi òfin ọwọ́ òfin gbé àwọn èèyàn tó bá ti ń sọ irú nǹkan bẹ́ẹ̀.
Má jẹ́, ẹ jẹ́ ká stop ẹ̀ kó fi ogun ikú òjijì bù. Everybody ló máa kú kú òjijì. Òjijì everybody máa kú. Kò sẹ́ni tó ń plan fún kú, kò sẹ́ni tó ń plan fún kú. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká stop ẹ̀. Ọlọ́run á dì wá mú, a ò ní kánjú kú. Ikú burúkú ò ní pa wá. Kó wun wá ká máa fira wa sílẹ̀, nítorí pé bá a ṣe ń bára wa ṣe, inú wa ń dùn bá a ṣe ń rí ara wa. Ṣùgbọ́n nígbà tẹ́nìkan bá ti lọ láàrin wa, ó máa bà ọkàn wa jẹ́, ó máa bà ọkàn wa jẹ́. Lórúkọ Jésù, ikú òjijì ò ní wọlé wa, a ò dẹ̀ ní fẹ́nikẹ́ni ṣàwátì. Bí gbogbo ètò ìsìnkú bá ṣe máa lọ, a máa jẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà mọ̀. A kí ọkọ Àǹtí Bùnmi, a kí àwọn ọmọ, a kí àwọn family, gbogbo wọn pátápátá ni wọ́n gbìyànjú tó pọ̀, wọ́n sapá, ṣùgbọ́n kò sí nǹkan téèyàn fẹ́ ṣe sí. A kí àwọn ọ̀rẹ́, a kí àwọn colleagues, àwọn tó jọ ń ṣiṣẹ́, gbogbo èèyàn ni wọ́n gbìyànjú, kò sẹ́ni tí kò gbìyànjú. Sọ Ọlọ́run á ràn wá lọ́wọ́. God bless you. Orúkọ mi ni Dr. Alayo Melody Singer, the global legend of orchestra number one. Jah bless.
Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ lẹ ti gbọ́ láti ẹnu Aláyọ̀ Melody Singer yìí. Kí lẹ̀yin rí sí ọ̀rọ̀ yìí? Ẹ gbọ́ ná, ṣé lóòótọ́ ni ó yẹ kí àwọn wòlíì máa wá àwọn gbajúmọ̀ lọ́lé láti lọ sọ ìran tí wọ́n bá rí sí wọn ni? Bẹ́yìn náà rò pé bí wọ́n ṣe ń sọ lórí ayélujára yìí ló tọ̀nà? Mọ̀ pé ó ṣeé ṣe kó jẹ́ pé ìdí táwọn wòlíì ò fi ń wá àwọn celebrities, àwọn gbajúmọ̀ yìí lọ ni pé kí wọ́n má lọ máa yẹ̀yẹ́ wọn tí wọ́n bá gbìyànjú láti lọ inbox wọn tàbí láti lọ rí wọn nílé tàbẹ́nu iṣẹ́. Ṣe pé mo ní bí wọ́n ṣe ń sọ lórí social media yìí ló dára o. Mi kàn ń pe àkíyèsí ni wípé bóyá ẹ̀rù ń bà wọ́n láti lọ bá wọn kí wọ́n bá yẹ̀yẹ́ wọn. Ẹ sì mọ̀ pé ohun tí ọ̀pọ̀ àwọn wòlíì gbàgbọ́ tí wọ́n sì máa ń sọ ni pé ègbé ni ẹni tí a kò fi rán tó ń jẹ́ iṣẹ́. Ègbé sì ní fún ẹni tá a fi rán tó kọ̀ láti jẹ́ iṣẹ́ náà. Bóyá ìdí nìyẹn tí wọ́n fi wò pé orí ayélujára ni shortcut táwọn lè fi jíṣẹ́ fún ẹni tí wọ́n ní Ọlọ́run rán àwọn sí. Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká mọ tẹ́yìn rí sí gbogbo ọ̀rọ̀ yìí ní abala àríwísí, ìyẹn comment section. Ẹ bá sì tí subscribe sórí ìkànnì yìí, ẹ jọ̀wọ́, ẹ bá wa tẹ subscribe button kẹ́ ẹ tó lọ. Gbára Ọlọ́run, a ò ní rárìn fẹsẹ̀ sí ọfà yìí ò ní bá wa, a ò ní ṣìṣe o.
Má ṣe dá ọmọlàkejì rẹ lóró, má ṣe dá ọmọlàkejì rẹ lóró, má ṣe dá ọmọlàkejì rẹ lóró, kò má dá, má ṣe dá ọmọlàkejì rẹ lóró. Ọlọ́run tó dá wa, ó fi ìfẹ́ dá wa pọ̀ ni. Ọlọ́run tó dá wa, ó fi ìfẹ́ dá wa pọ̀ ni. Kò sì ṣe wá níbi, kò sì dá wa lóró. Má ṣe dá ọmọlàkejì rẹ lóró, má ṣe dá ọmọlàkejì rẹ lóró.